Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún kí yín pa kú dédé àsìkò yìí, akú bójú ọjọ́ ṣe rí, àdẹ̀kú bó ṣe lọ nílùú, àkókò lè dà kó lè dà lágbára Ọlọ́run, àníṣe lásán. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, eléyìí tí mo mà tún mú wá yìí má tún ṣe kíni, ó má tún lágbára o. Ẹ mo mú wá fún wípé kájọ fi kẹ́ẹ̀kọ́, kájọ fi wo ìrírí ayé, ohun tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn ní ilé ayé, kí èmi àti ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí kí a lè fi mọ bí a ṣe máa múra dáadáa nínú ayé yìí, wípé ogun la wá jà nínú ayé. Kò sẹ́ni tí a dùn fún ní ayé yìí àfi orí ẹni. Ẹ gbọ́ mi, kò sí ẹni tí a dùn fún bí kò ṣe orí ẹni. Wọ́n ní orí là bá bọ àbá fòrìṣà sílẹ̀ nígbà tí orí ń gbeni, kí lòrìṣà ń wò? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká túbọ̀ múra gidi. Wọ́n ní ẹni tó bá ní ògo ló máa ní ogun. Tó bá jẹ́ tòótọ́ ni, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Eléyìí lẹ́tìkẹ́. Wọ́n ní ọmọ ológo ló máa ní ogun. Bí ògo yẹn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ogun ṣe máa pọ̀ tó. Òun ló dífá fún ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí bàbá yìí. Eléyìí lágbára yéye, ṣùgbọ́n mo fẹ́ kí èmi àtẹ̀yin ká fi kọ́gbọ́n. Mo fẹ́ ká jọ ṣe àṣàrò lórí ẹ̀. Mo fẹ́ kí a jọ ṣe kíni, ká jọ ro àròjinlẹ̀, ká lè mọ bí a ṣe máa ṣe ọ̀rọ̀ ayé ara wa. Ẹ dédé rí ẹlòmíín wá ló lọ sílùú òyìnbó, padà sílé lọ́wọ́ òfìfo. Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé lásán ló padà ni? Àwọn ẹ̀mí kan ló tẹ̀lé lọ síbẹ̀ tó kó bá níbẹ̀. Lórí social media náà láti rẹ́ni tó jẹ́ wípé ó jàjàrí opportunity láti travel, láti lọ sílùú òyìnbó. Nígbà tó dé ìlú òyìnbó, bẹ̀rẹ̀ sí ní pariwo kiri pé, "Olúwa ò ṣe é, mo bọ́ lọ́wọ́ àwọn àjẹ́ ilé wa, mo bọ́ lọ́wọ́ àwọn ẹni bí, mo bọ́ kúrò ní Nàìjíríà tí ń ṣe location 9." Kò lo ọ̀sẹ̀ kan nílùú òyìnbó ló sòkò pa ẹyẹ ni wọ́n deport ẹ̀. Ẹyẹ lásán, ṣé ẹyẹ lásán ni? Ìbéèrè ni fún ẹ̀yin tẹ nímọ̀, tẹ ní òye, tẹ mọ̀ wípé ayé wà, Ọlọ́run náà sì wà. Mo gbé fídíò yìí wá fún àwọn tó mọ̀ wípé Ọlọ́run wà, ayé sì wà. Ọlọ́run dúró tiẹ̀ báyìí, ayé dúró tiẹ̀ báyìí. Ọlọ́run wá dúró ní dúró wípé kí èmi àti kájọ ṣe rere nínú ayé. Ayé tó dúró náà wá dúró ní dúró wípé kó bàjẹ́ fún ọ̀tá wa láì ṣe àwa. Ìjẹ́ gbogbo wa la ní àròjinlẹ̀? Ìjẹ́ gbogbo wa la múra sọ̀rọ̀ ara wa? Ẹlòmíà sọ wípé kí ni, kò sí kankan, kò sógun kankan bí kan gbà tí mi ò ti kọjá àyè mi. Ọ̀rọ̀ ogun ò kọ́ wípé yàn kọjá àyè, yàn kọjá àyè ẹ̀. Ọ̀rọ̀ ogun ò kọ́ wípé ẹ mo dágbére fún lájẹ́pẹ́já, ṣùgbọ́n ẹni tó bá mọ ibi tí mo wà ló máa sà sí mi. Kò síbi tí oṣó àti àjẹ́ òsì, kò síbi tí apá àwọn ẹni burúkú ò ká, kò síbi tí wọ́n nawọ́ sí tí ọwọ́ wọn ò débẹ̀ nínú ayé kan ṣoṣo tá wà tí ò pé méjì. Òun ló mú èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ tí mo fi sọ fún yín wípé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa gbàdúrà. Bible gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ọjọ́, má jẹ́ kí n làágùn jìnnà, torí mi ò fẹ́ kí fídíò yìí kó gùn. Mo kàn mú eléyìí wá ní láti wá fi ṣí èmi àti yín létí, pàápàá àwa tó jẹ́ wípé gbogbo ìgbà là ń kọlẹ̀kùn ògo, ṣùgbọ́n tí àárẹ̀ ilẹ̀kùn náà ṣe, àbí a tún rí ṣí gan, a tún wá face àwọn challenges kan here and there. Kí ló fà tá fi face àwọn challenges yẹn? Kí lohun tó ṣẹlẹ̀? Ibo ló ti wá? Ẹ wá bá mi gbọ́ ìrírí ayé yìí. Ó yá, ká jọ gbọ́.
Wọ́n ti ní kí n wá láti last year. Ọ̀rẹ́ mi kan báyìí ló ní kí n wá, kí n lọ ṣàlàyé. Ẹ̀tẹ̀ ẹ̀rù ń bà, ojú ń tì mí. Mo ní mi ò fẹ́ bẹ̀tẹ̀ nígbà tí ìyà yẹn wá pọ̀ jù. So wọ́n ṣàdáwó fún mi, gbogbo aṣọ kan tó wà lọ́rùn mi, àwọn èèyàn ló kó fún mi àti bàtà ẹsẹ̀ mi. Nígbà tí gbogbo ẹ̀ tí wá sún mi, mo ti fẹ́ pa, mo ti fẹ́ lọ hang ara mi gan pẹ̀lú.
Ṣé gbọ́ ṣẹ́?
Mi mà ní ní ọ̀run mi ní ọ̀run wọ̀. Ẹ mo dà mí pastor. So gbogbo ẹ̀ wá sún mi, gbogbo ẹ̀ tí wọ́n á dojú rú ṣá. Tó 20 ọdún ó lé kan ni mo lò ní Amẹ́ríkà.
Ṣé gbọ́? 20 ọdún ó lé kan.
Lẹ́nu ní Amẹ́ríkà? Bẹ́ẹ̀ ni sà. Agbègbè bó lẹ gbé l'Amẹ́ríkà? Mo gbé ní Tampa, Florida. Then from there, mo pàdé ìyàwó mi, I move lọ sí Miami. It's still the same Florida.
Ṣé gbọ́ o?
I move lọ sí ìlú ẹ̀.
Ẹ bá mi share.
Cottage, Texas. Ní ẹ láti kúrò ní Houston, a ṣẹ̀ máa kọrí sí ọ̀nà ìlú tiẹ̀. Bí abúlé báyìí ní, but it's just the same structure náà ló wà all over America. So from there, àti wá move lọ sí California, Los Angeles kan la wá.
Ẹ jọ̀ọ́, tí n bá ṣe ń play fídíò yìí, màá máa fi Àjàsà díẹ̀díẹ̀ sí i. Ó dẹ̀ nídìí. Ẹ mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí lẹ ti mọ ohun ẹni tó ń sọ̀rọ̀, which is Alhaji Oríyọmí Hamzat. Ẹ àwọn ìṣẹ̀lẹ̀ kan dẹ̀ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Èmi mọ̀ pé Alhaji ò lè ṣe é. Mo mọ̀ pé wọn ò lè ṣe é. Àwọn tó ń gbé fídíò wọn, wọ́n fún wọn ní strike lórí YouTube. Mo dẹ̀ mọ̀ pé Tí ò bá nídìí, àwọn ọmọ Aláàjì ò lè ṣe, ó lè jẹ́ àwọn ọmọọṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ yẹn. Tí ò bá dẹ̀ nídìí, àwọn ọmọọṣẹ́ wọn náà ò ní ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ṣe pàtàkì, ó ṣe fún wa láti máa lò nínú fídíò tí Alhaji Oríyọmí Hamzat bá ṣe, láti máa tún fi ṣí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn létí ni, láti máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ayé wà. Ẹ wo bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n ló ti pẹ́ tí àwọn èèyàn ti ń sọ fún àwọn pé káwọn lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, káwọn lè rí solution sí ìṣòro ayé wọn. Kí ni ìṣòro tó ń jà wọ́n gangan? Ẹ máa gbọ́. Kí ni ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ní agbára tó kọjá bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ láti ẹnu wọn. Ṣùgbọ́n màá máa fi àjẹsà sí díẹ̀díẹ̀ láti lè má ní copyright. Ṣó ti rí yín? Mi ò ní copyright, so mi ò dẹ̀ fẹ́ kí wọ́n fún mi ní gbèdéke pé mi ò ní lè ṣètò mọ́ lórí ètò, lórí kí platform mi, torí ó ṣẹlẹ̀ sí a lot of people gan lọ́wọ́lọ́wọ́ báyìí. So mo gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe, mo gbọ́dọ̀ wà careful. Òun gan ni ò ní lè jẹ́ kí n gbé fídíò yẹn sí ojú screen kí gbogbo yín máa wò, but ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fetí gbọ́. Bàbá yẹn ní pé àwọn ti lò 21 years ní Amẹ́ríkà. Meanwhile, kí wọ́n tó lọ sílùú Amẹ́ríkà, wọ́n ti ní ìyàwó kan ní Nàìjíríà tí ó bí ọmọ méjì fún wọn, tí wọ́n hand over ìyàwó yẹn fún àwọn ẹbí wọn kó máa bá wọn take care pẹ̀lú dúkìá tí bàbá ní nílẹ̀. Nígbà tí bàbá dé Amẹ́ríkà, bàbá fẹ́ ìyàwó mi. Ìyàwó mi tí wọ́n jọ ń fẹ́, àwọn ni wọ́n jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn. Ẹ wá wo bí ọwọ́ Sátánì bó ṣe ṣe kí ni bó ṣe mú bàbá yìí. Ẹ wá wo bí wọ́n ṣe fún bàbá yìí ní lámbà nídìí. Ẹ máa bá mi ká lọ.
Gbé títí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀, mo kàn déédéé bára mi ní Nàìjíríà náà ni. So mi ò mọ̀, mi mọ̀ gbà 9 years náà mo lò ní London. I study banking and finance in London.
Ṣé ń gbọ́?
Báńkì gan ló rán mi lọ. Ah, so mo sáà ti struggle struggle struggle. Mo lálàá kan, mo kàn dàbí àṣà ní òfurufú, mo à ń fò káàkiri káàkiri. Wọ́n ní, "Welcome to Bahamas." Bahamas yẹn ní ìpínlẹ̀ ọmọ tí lọ máa ń ṣe vacation. Àwọn tó ní, "Welcome to London." London, gbogbo ẹ̀ ṣe fine. Ó kàn dìgbà kan, mo kàn wá rí Mo ti wá kílẹ̀ díẹ̀ lójú àláyé.
Welcome to Nigeria.
So wọ́n wá ní, "Welcome to Africa." Kí ló dé? Mi ò sí láfíríkà náà. Gba ìkókò dìgbà kan, mo kò rí sáà another signboard, wọ́n ní, "Welcome to Nigeria." Mo ti wá kílẹ̀ gan-an, mo ti wá kílẹ̀, mo wá bẹ̀ ṣe ń wo màálù, mo bẹ̀ ṣe ń rí màálù, mo bẹ̀ ṣe gbogbo, mo wá tají. So kò ju bí oṣù kan sí, ìyàwó mi kàn ní mo kàn dìde ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì, mo bẹ̀ ṣe ń kígbe pé, "Nàìjíríà, Nàìjíríà!" Ah, mo ní mi ì plan pé mo ń lọ sí Nàìjíríà náà, pé kíní kan kan mi ṣá, mo ṣá sick. Wọ́n ṣe gbé mi lọ sí Cal State Teaching Hospital ní California nìyẹn. Ibẹ̀ mo gbàdé, mi mọ̀ gbàdé, mo dé abẹ́ bíríkì oṣù díẹ̀ ni mo sùn.
Kábíyèsí Ọlọ́run.
For 2 years.
For 2 years.
Ogun ayé burúkú.
Years in America.
Yes, sir.
Ogun burúkú.
Oṣù tí wàá sùn for 2 years.
2 years. From there ni àwọn ọlọ́pàá kan rí mi lóru nìkan bí aago 1 òru. Wọ́n ní wọ́n ṣàṣì létà àwọn kan mi níbi tí wọ́n kọ́ àwọn yẹn lọ lóru. So ó kàn á fi ìbọn gbá mi lẹ́sẹ̀, ó ní, "Get up." Iye mi sí díẹ̀ ńgbà yẹn. Ó ní, "Get up." Mo wá gbórí sókè báyìí, irúgbọ́n mi náà ti gùn dé ìsàlẹ̀.
Kábíyèsí.
So ó ní, "Where are you from?" Mo ní, "I'm from America." Ó ní, "What? America?" Wọ́n kàn gba báàgì ọwọ́ mi ní nylon báàgì ló kù sí mi lọ́wọ́. Wọ́n ti gbèrò ọwọ́ mi. Àwọn ẹ̀gbọ́n mi sínú bọ̀dà mi náà tó àwọn tó fà mí wálé náà, àwọn náà ló tún wá pàdé mi ní airport. Wọ́n gba báàgì mi, mú gbogbo ẹ̀, wọ́n kàn lọ sọ mí sí psychiatric hospital ní Sábó ní Yàbá. Ìgbà táwọn ọmọ yòó rí èèyàn tó wá wò mí, wọ́n lé mi síta.
Ẹ ti ń sunkún.
So wọ́n wá lé mi síta. So mo wá bẹ̀ ṣe é rìn káàkiri ìgboro, káàkiri káàkiri. Ibẹ̀ lọ àwọn ọlọ́pàá ibẹ̀ mi ṣe ti end up ní abẹ́ bíríkì Òṣòdì. So wọ́n ṣàgbé mi lọ síbi kan, wọ́n lọ tọ́jú mi bẹ̀ for 6 years. Mo wà ní orí òkè Pákòtó nífọ̀. Ibẹ̀ mo wà 6 years, ọdún 6 ni mo lò ń bẹ̀. Bàbá yìí ti wá kú ni mo ti ẹ̀ ní àwọn tó wà ń bẹ̀, pásítọ̀ gbogbo tó wà, wọ́n bẹ̀ sí ní oríṣiríṣi. Wọ́n ṣàfọ̀gbọ́n lé mi síta.
Ṣé ń gbọ́?
Ibi tí mo ti dèrò ìgboro káàkiri káàkiri, àwọn èèyàn lọ ọkàn wọn help mi. Ojú wa mi ò wá mọ nǹkan tí mo fẹ́ ṣe ìdáwó sílẹ̀ tí mo tún fẹ́ lọ hàn ara mi gan. Ìgbà tí mo máa tó struggle, tí mo yáwó káàkiri, mo ní mo fẹ́ lọ sílé wọn náà tí wa kan kú, senior sister wa. Ibẹ̀ lára mi ti yá. Orí òkè Pákòtó yẹn, mo ti receive healing lórí orí òkè Pákòtó nífọ̀. Kò sẹ́ni tí ò mọ orí òkè yẹn. So mo sáà bẹ̀bẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà torí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi, àwọn ló sọ mí di bí mo ṣe wà yìí.
Ṣé ń gbọ́?
Ìyàwó tí mo fẹ́ ń gbà yẹn, ó bímọ méjì. Ìkan ọmọ oṣù mẹ́ bíi 5 ni bẹ́ẹ̀ máa fi travel. The boy is now 43 years old. So òun kan ti ní ìyàwó ìfún ní ẹ. Àwọn kan ló dáwọ́ fún mi. Ọ̀rẹ́ mi kan, ẹ Muslim ọ̀rẹ́ mi, tight friend mi gan, ó mú mi mọ́ra gẹ́gẹ́ bí mi gbọ́dọ̀ kú bí mo ṣe wà yìí. Last year tó ti ní kí n wá sí bíbá yìí, ó ní mi gbọ́dọ̀ kú, ó ní má ní àrùn mi lọ́wọ́. Mo ní ojú ń tì mí àti pé mo ní mo jù bẹ́ẹ̀ lọ. Ah, ó ní condition tẹ́ tó wà yìí tó ní ìdìrànlọ́wọ́ yìí. So mo ṣáà, òun náà ló fún mi lówó náà tí mo fi wá síbi ọ̀rẹ́ ẹ̀ Muslim kan.
Ẹ jẹ́ ká tún fi àjẹsà sí i. Ó ti yẹ yẹn. Má bínú pé mi ò jẹ́ kẹ́ máa gbádùn story yẹn lọ. Ẹ má bínú, ẹ má bínú, gbogbo èyí tí ẹ ń wò mí, ẹ má bínú náà. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Bàbá yìí ní ṣe làwọn dédé lálàá, ẹlòmíì alálàá lálàgọ̀ alágọ̀ alágọ̀ tó dẹ̀ fi àlá gba gbogbo ògo lọ́wọ́ onítàn. Alágọ̀ alágọ̀ alágọ̀, inú àlá ló ti sọ ògo nù. Alágọ̀ alágọ̀, inú àlá ló ti wẹ̀wù ìpọ́njú. Ádẹ̀mọ́ lálàgọ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà ni. Meanwhile, ọ̀wọ́n ayé dẹ̀ ti kópa tí a tì í, ọ̀wọ́n ayé tí ń finish ẹ̀ lọ́wọ́, tí ń ba títí ẹ̀ jẹ́ confirm lójú méjèèjì. Ádẹ̀mọ́ ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, àlá lásán ni. Bàbá yìí ní lójú àlá làwọn ti rí ẹyẹ àṣá tó máa fò láti ibìkan sí ibìkan, tó máa ní "Welcome to ìlú kan." Wọ́n ní ìyẹn ṣì ń dà. Wọ́n láwọn atúndéédé rí atúkọ̀ "Welcome to UK", ìyẹn náà tún ṣì ń dà, tó jẹ́ London. Wọ́n ní next thing, "Welcome to Africa." From Africa ni bàbá ti dẹni tó ti ṣe skọ́skọ́, tí bàbá sì ń pariwo látọjú òun wípé àwọn lọ sí ìlú Nàìjíríà, àwọn lọ ìlú Nàìjíríà, àwọn lọ ìlú Nàìjíríà. Bàbá padà bára wọn ní Nàìjíríà o. Bàbá padà bára wọn ní Nàìjíríà o. Wọ́n wá bára wọn ní Nàìjíríà tó àwọn ayé tó wà náwó gan, àwọn náà ló tún lọ bá wọn ní airport, tó gba gbogbo ẹrù tó kó bọ̀, ọ̀yà lọ wájú lẹ̀ hospital ńgbà tó ti fògùn bá tẹni ẹni ẹni jẹ́, tí ẹni ẹlẹ́ni ò gbádùn mọ́, tó rí pé yes, ẹni yóò nà má mọ̀, wọn ò lè gbé wọn lọlé láti fi yangàn pé yes, àbúrò wa ta fà wá láti Amẹ́ríkà rè. Gbogbo ojú tó ń wò mí, ipa yìí ò ní kà yín níbikíbi tí ẹ bá wà. Àtèmi àti yín, ọwọ́ ayé ò ní tẹ̀ wá, pàṣọ ayé ò ní bá wá, òkú ayé ò ní bá wa tọmọtọmọ níbikíbi tí ìbámu ká wà ní abẹ́sọ́mọ̀ yìí, àní lu páńpẹ́ ayé. Ẹ wo ìṣẹ̀lẹ̀ burúkú yìí. Bàbá ìdẹni tó sùn sí abẹ́ bíríìjì fún odidi ọdún 2. Àwọn tí wọ́n dẹ̀ fi oògùn pe bàbá yìí wálé láti gba gbogbo ohun tó ní, wọn ò yà sí bàbá yìí mọ́. Ẹ tí gbọ́ nǹkan kan o, ẹ gbọ́ wérewère látẹnu bàbá yìí, ẹ gbọ́ wérewère, ẹ mọ̀ pé ayé wà. Ẹlòmíà ní kò sí nǹkan kan jà nígbà tí màá ti kọjá àyè mi. Ṣèbẹ́ni tó bá kẹ́bí mọ́ra lógun ayé ń jà, lógun ìdílé ń jà, lógun ẹbí ń jà. Kì í ṣẹ́ni tó kẹ́bí nìkan mọ́ra nìkan lórí ogun, kì í ṣẹ́ni tó kó ẹbí nìkan mọ́ra nìkan lógun ayé máa ń jà. Àìmọye ẹlòmíì tó sì jẹ́ pé kò gbúròó ẹbí ẹ̀ for so many years, ṣùgbọ́n tí wọ́n bá dé sínú ayé ẹ̀, tí ó bá jẹ́ ènìyàn tí ò ní Ọlọ́run, wọ́n á mú ní ṣíkíní tí wọ́n á fún ní lámbà nídìí táì ẹ̀kan ni wọ́n ní fún lẹ́ẹ̀mejì tí ẹ̀ bá nìyẹn. Ẹ wá jẹ́ àmọ́ gbádùn ọ̀rọ̀ bàbá yìí lọ. Bàbá ti dèrò Nàìjà, bàbá ti lọ psychiatric látọgbà wèrè. Wọ́n ti bàbá síta nígbà tí wọ́n rẹ́ anybody pẹ̀lú bàbá. Wọ́n ní wàá má kó títí ẹ bá wàá àmọ́ bí tó ti ṣẹ̀ wá, àwọn tó gbé ẹ wá, wọ́n ti ṣọ́ lọ bí òkò. Wọ́n ti bàbá síta, bàbá dẹni tó lọ káàkiri káàkiri títí tó fi dórí òkè tó lọ fi gbàkóso ayé wọn. Ẹ wá já tó wá máa gbọ́ ọ, ó yá.
Òun náà ló ra mẹ́rin ilé ló ra fún mi. Ẹ̀yẹ aṣọ ọ̀run mi, bàtà ẹsẹ̀ mi, wọ́n kó fún mi. Wọ́n yáwó fún mi, wọ́n fún mi lówó gan wá.
Èèyàn tó lò 21 years l'Amẹ́ríkà.
So mo ní káwọn ọmọ Nàìjíríà kan sáà ràn mí lọ́wọ́. Ó ti sún èmi, ó ti sún mi. Ibi kí n bá lè sórí mo ṣe lọ sọ́ba sí i.
Àbọ̀dé oversea.
Mi lè jẹ́ fúnra mi nílé ilé mi náà, ó máa expire nísìnyí. Àwọn kan náà ló bá mi sanwó ilé yẹn náà, ó máa expire ní this month. So mo ní kí n ṣáwá kí àwọn ọmọ Nàìjíríà kan ràn mí lọ́wọ́. Ọmọ yẹn ó ti bímọ, ó ti ọmọ ẹ̀ gan, ó wà lórí iṣẹ́ tèmi, òun náà ló fún mi ní iṣẹ́ tí ọmọ ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀, iṣẹ́ abẹ náà fi bí ìkejì, iṣẹ́ abẹ náà ni. But tí wọ́n ṣe ṣe ìkómọ kan ní about 3 weeks ago, tí o kò sówó lọ́wọ́ ẹ̀. Mo sọ fún òun gan, sọ fún ìgbà tí ó rí mi ní the first time just 2-3 months ago, mo trace ẹ lọ sí Iléṣà.
Ìyẹn ọmọ tẹ́ ẹ bí kẹ́ ẹ tó lọ?
Bí bẹ́ẹ̀ ni sà.
Bàbá ẹ dúró, ẹ dúró. Ìyàwó tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ tó lọ ńkọ́?
Òun náà ni mo sọ Iléṣà, ọmọ Iléṣà ní Ìlókò. Sí òun níwájú ibi tí ọmọ yẹn wà. Ó ní ilé àgbà ti kú.
Ṣe gbọ́?
Lọ́wọ́ òun níbi tí àwọn ẹ̀gbọ́n mi ti ń fìyà jẹ òun. Ìgbàlà Òkè ni mo ti wá, Ondo State. Bẹ́ẹ̀ni. So gbogbo nǹkan gbọ́, mo fẹ́ kí gbogbo ayé kó gbọ́ kàn bá mọ nǹkan tí àwọn ẹ̀gbọ́n mi ṣe fún mi. Property daddy wa, ẹ̀gbọ́n mi ọkùnrin tó tún wà nílé, ẹ̀gbọ́n mi ọkùnrin tó tún wà nílé, property daddy mi tó wà nílé, ó tún pín fún gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá.
Ló bá tán.
Ó pín fún gbogbo àwọn ọmọ ẹ̀. So mo wá lọ, mo béèrè, mo ní, "Bọ̀dá, ilẹ̀ tèmi dà?" Ó ní kí n lọ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ òun ọ̀ kí n gbé òun lọ sí Àgbọ̀nràndùn lákùrẹ́. Ìyàwó ẹ̀ èmi ló fẹ́ fún ẹ tìtó tèmi lọ. Ìyàwó yẹn ṣe fẹ́ bọ̀dá mi torí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti fẹ́ ìyàwó tán, bọ̀dá mi ò rí ìyàwó fẹ́ torí pé ìgbà yẹn mo social YouTube ńgbà yẹn. Ìyàwó ẹ̀ ó ní tìtó tèmi ló ń ṣe fẹ́ bọ̀dá mi. Àwọn ọmọ yẹn nísìnyí, òun bọ̀dá mi pín gbogbo ilẹ̀ daddy wọ́n, ó pín gbogbo ẹgbẹ́ ibi tí wọ́n ṣe ọmọ mi yẹn sí tó kù yẹn. Àwọn ọmọ ẹ̀ tún lọ kọ́ ilé lérí ọmọ síbẹ̀. Mo ní ilé yẹn máa wó o. Ó ní tí wọ́n bá bí bàbá ńlá mi, ó ní kí n fọwọ́ kan ilé yẹn.
Ṣẹ́gun.
Wọ́n tún kọ́lé síbẹ̀.
Ògùn ayé.
Kọ́lé lórí sáré ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ogun ayé.
Ẹ̀yìn ilé bàbá mi, ìgbà tán bí mi ni bàbá mi.
Ẹ̀yin tẹ́ni kò sáyé, ṣe ti gbọ́ báyìí? Ọmọ ìyá mi ni kò lè bà tèmi jẹ́, ọkọ mi ni kò lè bà tiẹ̀ jẹ́, ìyàwó ẹni kò lè bà tiẹ̀ jẹ́, ẹ̀jẹ̀ kan náà làwa méjèèjì kò lè bà tiẹ̀ jẹ́. Ṣe tí rójú ayé lóde? Ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n o. Ẹ wo bó ṣe bà tàbúrò ẹ̀ jẹ́. Àbúrò ẹ̀ lọ sófà sí, ó fi oògùn fa àbúrò ẹ̀ wálé. Gbogbo ohun táàbúrò ẹ̀ ní tó dẹ̀ sẹ́ndì wípé ilé tí àbúrò kọ́ kí àbúrò tó lọ, ìyàwó fi ìyàwó ẹ̀ síbẹ̀ pẹ̀lú ọmọ méjì. Ẹ̀gbọ́n yìí ní láti sọ fún ìyàwó àbúrò ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ ní kó sí pápẹ́ ayé, ẹ̀ ní lùgbàdì ayé, ipa ayé ò ní ká èmi àti yín tọmọtọmọ. Ẹ̀gbọ́n yìí ní láti sọ fún ìyàwó àbúrò ẹ̀ wípé àbúrò òun lu òyìnbó tó wà o, ó nídìí owó, nítorí ìdí èyí a máa ta ilé yìí ni o, kí a lè send owó yẹn sábúrò mi, tó dẹ̀ jẹ́ pé lórí irọ́ ni. Wọ́n dẹ̀ lé ìyàwó síta pẹ̀lú ọmọ méjì. Rabọ̀rabọ̀ ẹ̀ làkọ́ bí ọmọ yẹn kú sí nígbà tí ò sí ìtọ́jú. Ẹ máa wo iṣẹ́ ayé. Àkọ́bí ọmọ jáde láyé. Iye ilé ọ̀hún wọ́n wá tà á, wọ́n léyàwó dànù, wọ́n send owó sí ẹni tó wà l'overseas o. Ẹni tó wà l'overseas ò tún bọ̀, ó tún send owó sí wọn. Wọ́n fi oògùn bá tẹni ẹlẹ́ni jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ so ṣòkòtò yín. Ẹni tó bá lògo ló máa ní ògo. Ẹni táyé ti parí títí ẹ̀, wọ́n ní sàsí, kò ní ní ògo mọ́. Ìrírí ayé tó ní agbára lélẹ̀, ẹ̀kọ́ dẹ̀ lélẹ̀ jẹ́ fún gbogbo ojú tó ń wò mí pátápátá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ̀kọ́ ni fún wa. Ẹ̀yin ọmọọṣẹ́ aláàjì, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má fún mi ní copyright. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi lórí ọ̀fẹ́ láti lo fídíò yìí láti fi enlight àwọn èèyàn, láti lè fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ilé ayé yìí, ogun la wá jà, ogun la wá jà nínú ayé. Colleague ẹ tí ẹ̀jọ́ sọmọ ìyá, tẹ̀jọ́ sọmọ bàbá, tó jẹ́ pé iṣẹ́ lásán ló dà yín pọ̀, kò fẹ́ fún ire. Àfòwú àfòwú ló wà. Òun ló dífá fún àwọn olórí Nàìjíríà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn, wọn ò ṣàánú mẹ̀kúnnù, wọn ò bẹ́ lọ́wọ́ kí mẹ̀kúnnù bọ́ lóko ẹrú. Àfàwọn àfàwọn àti ìdílé wọn ni. Wọ́n sọ ogún Nàìjíríà di ogún ẹbí wọn. Ohun tó jẹ́ tèmi àti èyí tẹ̀ ń wò mí àti àwọn ẹlòmíì ní ìlú Nàìjíríà, àwọn kan mà lọ jókòó lé tí wọ́n jẹ, tí wọ́n sì bẹ́ lọ kémi àti yín kárẹ̀gbẹ́ fi lélẹ̀ ká sùn ká rọrùn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ayé. Ó yá.
Ló kọ́ ilé yẹn. Ìgbà tó ń kàn án ní gangan gangan náà ni wọ́n bí mi. Òjò tẹ̀ rọ̀ lọ́jọ́ yẹn. Wọ́n ti sọ mí ní Bánkọ́lé.
Ẹ̀yin ọ̀kọ́lé kankan bí?
Kò sí. Gbogbo eléyìí tí mo ní, àgbọ̀n mi ti wọ́n mi ò mọ̀ bọ́ ṣe ṣe. Mi ò ní kankan sáyé ní mọ́nì sí mi ní kankan.
But ẹ ní tẹ́lẹ̀ kẹ́ ẹ ti kọ́ tẹ́lẹ̀.
Eléyìí tí mo kọ́ àkọkà ló wà number 14 Ọlásùnbọ̀ Street. Bọ̀dá mi ti tà á.
Ṣẹgbọ́n.
Wọ́n náà léyàwó yín jáde kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ nídìí owó lọ́hùn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá talé.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n léyàwó yín dànù.
Yes, bẹ́ẹ̀ ni sà.
Láì jẹ́ pé ẹ béèrè owó kankan.
Bẹ́ẹ̀ mi ò ní mi nídìí kankan. Èmi ló send nǹkan sí wọn. Má ní mo fẹ́ wá sílé. Wọn ní kí má tí ì wá, kí má tí ì wá, pé àwọn tó ti ń bọ̀ láti Amẹ́ríkà, pé airport náà ti máa attack wọn, á gbowó ọwọ́ wọn, wọ́n á dẹ̀ pa wọn.
Bàbá, Ṣé ẹ tí ì di citizen ni?
Ìyẹn náà fi ń tá èmi sọ̀rọ̀. Ah, mo ti lọ bá wọn lẹ́mbàṣì títí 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 tí wọn ìgbà kan wọ́n lọ gbé mi lọ sí Pàǹtí, wọ́n tì mí mọ́lẹ̀ sí Pàǹtí.
Ṣé
Wọ́n wá disturb wọn pé mo sick, orí mi, pé orí mi yí látọ̀ wọn wá, pé wọ́n lè dá mi padà. Mo ní orí, mo ní remote control ni. Mo ní wọ́n fà mí wá sílé ni. Mo ní spiritual attack ni. Wọ́n ní, "What do you mean by that?" So mo lè ṣàlàyé ìgbà tán ti mo lọ bẹ̀ tó 20 times.
Ṣàánú mi.
Wọ́n ní kí n máa wá sí ọ̀dọ̀ wọn pé mo brain mi ò wà okay. So àtẹ̀tẹ̀ padà kán kí n sáà kí n kàn wà okay ní Nàìjíríà, kí n wà okay.
Ẹ mọ rí tẹ́ mọ jẹ.
Mo ti mọ èjì mi sọmọ kékeré mọ́. Kì í ṣe pé mo fi lọ struggle lọ́hùn lọ́hùn mọ́. Kí n tí a wà okay ní Nàìjíríà, ìlú mi tó bí mi sí bíbí náà bí mi, mi tẹ̀fẹ́ kú sófà sí gan lọ́hùn. So kí n ṣe wà okay ní Nàìjíríà bíbá kí àwọn ọmọ Nàìjíríà kan ràn mí lọ́wọ́ kí n lè gé ènìyàn náà. Mi ní kan ra plane, mi ní kan ra mi tẹ nídìí mọ́tò, màá lọ máa ṣàgbẹ̀, màá mo ṣe, I'm still strong. So kó àwọn ọmọ Nàìjíríà Àwọn yẹn, mi ìgbúrò wọn mọ́, mi ìgbúrò wọn mọ́.
Bàbá, àwọn ọmọ tẹ́ ẹ bí sọ̀hún kọ́? Oh my God.
Bẹ̀jẹ̀ àwọn ọ̀rẹ́ mi gbogbo náà ní sìn, wọ́n máa wò mí lórí ẹ ẹ program tí ò yẹ. Mo ti ní bóyá àwọn kan á tún rántí mi, àwọn kan tó bóyá mo ti kú, àwọn kan mọ ibi tí mo wà mọ́.
Jésù.
So àti àwọn ọmọ Nàìjíríà, so kán dìde fún ọ̀lọ́wọ́ mi o. I'm a good man.
Kábíyèsí.
Àìmọye àwọn ìgbà báńkì, I was a bank manager before I travel. So mo ràn àwọn èèyàn lọ́wọ́ gan, mo dẹ̀ help ọ̀pọ̀lọpọ̀. Mi ì mọ̀, kò sí nǹkan tí mi lè fún èèyàn, ojú méjèèjì mo lè yọ fún èèyàn. So mo bẹ̀bẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà kan dìde fún ìrànlọ́wọ́ mi kí n má kú bí mo ṣe wà yìí.
Ṣé ti gbọ́ ṣẹ́?
Ọmọ ìgbàrà òkè ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bí àwọn burú tó ń gbàrà òkè ni?
Ah, ẹ ṣá, àwa náà kì í ní ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dúró ògùn nígbàrà. Àwọn èèyàn kan gidi dá ń bẹ̀ bẹ̀tẹ̀, àwọn kan inú àwọn ọmọ ẹ̀yìn Sàtánì ni wọ́n.
Nínú àwọn tí ọ̀daràn nínú.
Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ́ wo bí ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí, ṣé mọ̀ pé irú fídíò ó yẹ ká gbé sórí YouTube ni? Bàbá yẹn sọ̀rọ̀ kan, wọ́n ní nǹkan tó jẹ́ káwọn lọ nìyẹn. Bóyá àwọn ọ̀rẹ́ àwọn tó wà l'Amẹ́ríkà, bóyá tó bá tiẹ̀ rí fídíò yẹn, wá ní ẹ́ lágbájá lélẹ̀. Àwọn ọmọ tí bàbá bí sí Amẹ́ríkà, bàbá ò gbúròó wọn mọ́ débi tó máa gbúròó ìyàwó ti Amẹ́ríkà. Ṣé mọ̀ pé skọ́skọ́ mo lọ Nàìjíríà, mo lọ Nàìjíríà ni bàbá fi kúrò. Wọ́n lè rò bí bàbá ti kú. Bàbá tó fi skọ́skọ́ kúrò lọ, báwo ló ṣe fẹ́ rántí phone number? Báwo ló ṣe fẹ́ rántí anything nípa òun mọ́? Báwo ló ṣe fẹ́ rántí? Ṣé mọ̀ pé ó yẹ ká gbé fídíò yìí? Ṣùgbọ́n ẹ̀yin kan lẹ ṣe àṣejù tó fi di wípé a lè gbé fídíò Alhaji Oríyọmí Hamzat lò anyhow mọ́. Àwọn kan ló ṣe àṣejù tó fi títí wọn tó fi kó bá yàn. Ẹ máa fi fídíò ẹni ẹlẹ́ni pawó, ẹ tún máa bú ẹni yẹn, ẹ máa insult ẹni yẹn. Ṣé mo pé fídíò eléyìí sí fídíò tó yẹ ká gbé sí gbangba wálé àná, kí gbogbo ènìyàn máa wo ojú bàbá yẹn, ká lè rí àwọn tó máa sọ pé àwọn ọmọ bàbá yìí, àwọn tí bàbá yìí ti help nígbà tí bàbá yìí wà l'Amẹ́ríkà, tí wọ́n á lè dìde láti ṣàánú fún bàbá yìí. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share program, mo fọlọ́run bẹ̀yẹ̀. Ẹ wo ipò tí bàbá yìí wà. Bàbá yìí, odidi bank manager. Bank manager yìí ni wọ́n ṣe tó fi kúrò ní Nàìjíríà, tó fi lọ sí overseas. Bank manager yìí, iṣẹ́ báńkì náà lọ ṣe ní overseas. Ó wá dẹni tó wá ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pátápátá wípé kẹjọ, bó tiẹ̀ jẹ́ káwọn máa ṣiṣẹ́ àgbẹ̀, káwọn lè máa rí nǹkan jẹ sẹ́nu. Ẹ̀yin tí ẹ bá mọ bàbá yìí, ẹ ní pasán, ẹ ní rasán, ẹ ní gúnlẹ̀ sí èbúté òfo. Ẹ bá mi dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí. Ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ ní WhatsApp group, mo ń ṣe eléyìí fún ìrànlọ́wọ́ ni, kì í ṣe láti fi pawó. Ọlọ́run sì rí lórí ọkàn mi. Ìrírí ayé lélẹ̀. Àwọn bàbá dáadáa kan ni wọ́n send fídíò yìí sí WhatsApp fún mi pé, "Lady K, try to watch this." Èèyàn méjì, bàbá kan, màmá kan ló send ẹ̀ sí mi. Nígbà tí mo rí, mo nílò, mo gbọ́dọ̀ gbé fídíò yìí wá síta. Èdè la rí, kò sẹ́ni tó mọ̀lá. Kọ́ ló má jẹ́ kí ọ̀la padà di ọ̀la ìbànújẹ́ nínú ayé ẹnikẹ́ni nínú gbogbo wa. Ká má rí bànújẹ́, ká má rí dààmú, ká má rí wàhálà. Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ohun tó ṣẹlẹ̀ nínú ayé. Ẹ wo ibi tí ayé yí lọ. Ẹ wo ohun tí àwọn ènìyàn fira wọn dá lára. Ṣé tí bàbá yìí bá wà òkè dáadáa, ṣé wọn ò lè help àwọn family? Àwọn ọmọ ẹ̀gbọ́n, ṣé wọn ò lè help wọn? Ẹ wo bó ṣe gba Sátidé lọ́wọ́ bàbá ìtọ́, gbé Sunday lé wọn lọ́wọ́. Ẹ wo bó ṣe pa kádàrá ẹni ẹlẹ́ni dà sáìdá. Gbogbo ojú tó wò mí, mo gbà ní àdúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ọba tó dá ayé àti ọ̀run, èmi àti yóò ní lu páńpẹ́ ayé sẹ̀. Ẹ̀fọ́ ayé ò ní fún wa, ìdí ayé ò ní dì wá. Aláìbí rọ́bì kò ní ṣẹ lórí ayé mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí àti èmi pátápátá, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ tẹnikẹ́ni nínú wa. This is a big lesson. Ẹ̀kọ́ tó lágbára lélẹ́yìí. Eléyìí ní agbára, ó pọ̀ jù kọjá bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó ṣàánú fún wa. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi share, ẹ bá mi pín. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́ owó, tí ẹ fẹ́ send owó sí ìlú Nàìjíríà láti Canada, láti Amẹ́ríkà, ẹ pè mí kí n fún yín ní invitation Lemfi app with my referral code. Tẹ́ bá lo referral code mi, it's going to help you a lot láti rí app yẹn lò, because app yẹn, àwọn ẹlòmíràn láwọn ọmọ bọ́ ṣe set ẹ̀, but tí bá ti send invitation sí with my referral code, ó máa wà sípò, and their money is very high as at today ní ìlú Canada. Today is 17 ní ìlú Canada. Mi tí ó ti lè sọ báyìí sí bí ó tún ti lè increase o, but as at now, dollar, $1, 1 Canadian dollar is 825. Ó wá tún lè dọ̀là kó tún jù bẹ́ẹ̀ lọ, ó tún lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀, ìṣẹ́jú ìṣẹ́jú ló ń lọ, ló ń bọ̀. Dọ́là yóò dúró sójú kan, but rate títí wọn òun ló high jù. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, títí yín gọbọyé tẹ̀ ní iṣẹ́ mọ̀ pé American dollar ó ju Canadian dollar lọ. So ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ̀yin tẹ́ bá need app yẹn àti referral code mi, ẹ message mi lórí WhatsApp. Ẹ̀yin náà tún ràn mí lọ́wọ́, ẹ bá mi sọ fún àwọn tó bá yẹ yín ká, ẹ̀yin tó bá fẹ́ send owó sílé, kí wọ́n pe Lady K Ìfẹ́ Olúwa Show, kí.
Kí n fún yín ní referral code àti invitation kẹ́ lò, kẹ́ dẹ̀ gba $100 tẹ́ bá ti send ẹ, kẹ́ gba $30, sorry, kẹ́ gba $30 tẹ́ bá ti send $100. Ẹ ṣé gan, ojú òní tí wọ́n bá wàá gbàgbé gbogbo àwọn product tá a ta lórí ìkànnì yìí, ẹ gbogbo ẹ̀ ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Ẹ̀yin tẹ́ bá ní demand power, jẹ̀díjẹ̀dí, high blood pressure, diabetes àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi, ó wà ní standby. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ need accommodation tẹ́ máa dé sí, just 30 minutes drive sí International Mohammed Airport. Iná wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ rí. It's just as if inú ilé yín, ilé ẹlòmíì gan ò ṣe kíni, kò mú yes tó yẹn, so ibẹ̀ wà pa gan gidi ni. Ẹ máa feel at home, ẹ máa feel comfortable níbẹ̀. Ẹ pè mí kí n fún yín phone number ẹni tó nílé yẹn. Ìlú Amẹ́ríkà náà ni àwọn náà wà. Bákan náà, gbọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream Oyindamola Pork náà, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care, kẹ́tún skin yín ṣe. Ọdún ti dé, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ọdún ayọ̀ la máa ṣe, ọdún àyàbò fún gbogbo wa o. Àmì ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ polówó ọjà fún ọdún, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ajé àwọ̀gbà yín ní àṣẹ Èdùmàrè. Ẹ ní ever regret wípé ẹ bá Lady K dòwò pọ̀. Ẹ ní ever regret wípé Lady K bá yín polówó ọjà yín. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.